Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá yín? Ọdẹ ọdún bí? Yá, gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó ń lọ láàrin Arífá àti Mr. Yomi Fabiyi báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rò pé Arífá ó ń jà fún justice ni, but to me, èmi sì ń rí Arífá bí ẹni tó ń jà fún justice. But kí ló wá lè fà á? Kí ló lè mú Arífá kó lọ lẹ̀dí àpòpọ̀ mọ́ àwọn kan kó máa wá? Báwo ni kí n ṣe put ẹ̀? Ṣé kí n sọ pé ó betray Yomi Fabiyi ni, àbí kí n sọ wípé ó ń destroy iṣẹ́ ọwọ́ Yomi Fabiyi láti tètè rí justice? Àbí níjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà pé èmi ni mo fẹ́ gba glory, ìwọ ló fẹ́ gba glory? Tí ẹ ò bá gbàgbé, tí ẹ ò bá jẹ́ ká ṣe mistake, èmi ni mo fẹ́ gba glory, ìwọ ló fẹ́ gba glory, òun ló jẹ́ kí justice yìí ṣì remain bí ó ṣe remain yìí. Tó bá jẹ́ pé kò ń ṣe bẹ́ẹ̀ ni, ẹ wo ti Mr. Yomi Fabiyi àti Kàrímọ́ ńgbà yẹn. Àṣírí tí Mr. Yomi Fabiyi fi sí Kàrímọ́ lọ́wọ́ ńgbà yẹn, ká ní Kàrímọ́ ò burst out síta ni, kó máa ti Mr. Yomi Fabiyi nígbà yẹn, ní ìgbà yẹn lọ́hùn, kán jọ work hand to hand, ó ṣeé ṣe kọ́rọ̀ ìtì níyanjú. But immediately tí Mr. Yomi fi àṣírí yẹn sọ́wọ́ Kàrímọ́ báyìí pé àdúrà chat mi, ó lóun ní fídíò yẹn lọ́wọ́, òun fẹ́ gba 3 million, kí á pa Kàrímọ́ ti fò síta, tá a mọ̀ wípé Kàrímọ́ ó ń ṣiṣẹ́ fún Wùnmí ni. Ara rú ẹ̀ náà l'Arífá tún ṣe ń sìn, tó ń debunk gbogbo iṣẹ́ tí Yomi Fabiyi ṣe, tó ń downgrade gbogbo iṣẹ́ tí Yomi Fabiyi ń lé kalẹ̀, despite pé Mr. Yomi Fabiyi kò tiẹ̀ tó wá gbé glory yìí sí orí ara ẹ̀, but àwọn èèyàn ti ń rí nírìí wípé òun ló fẹ́ gba glory yìí, àwọn ò dẹ̀ ní jẹ́ kó gbà á. Òun ló jẹ́ kí justice ṣì wà níbi tó gbé wà yìí sìn. Gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, àdúrà kan tó yẹ kí gbogbo wa máa gbà sí ni pé ẹnikẹ́ni àbẹ́nìyàn kẹ́nìyàn, ọkùnrin ni àbóbìnrin ni, tó bá ní a ò ní rí justice yìí gbà, kọ́lọ́hún bá wa tọ́jú ẹ̀ síbì kan títí a fi máa gba justice. Tá bá ti wá gbà tán, kọ́lọ́hún wá bá wa túlẹ̀, kó má pa o, kó má fa ìsàn ṣe o, kó kàn bá wa tọ́jú ẹ̀ síbì kan, kó má lágbára lórí justice yìí mọ́. Tá bá ti wá gbà tán, kọ́lọ́hún wá ṣí sílẹ̀. Mo rò pé àdúrà tó yẹ ká máa gbà sí nìyẹn. Gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, kẹ́ ẹ lè fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section lẹ́yìn tẹ́ bá gbọ́ àwọn àṣírí yìí tán. Tó wọ́n ti tú àṣírí Arífá, wọ́n ti jẹ́ kó yé wa wípé Arífá, ìbínú, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun òun ló ń ṣe lórí iṣẹ́ tí Mr. Yomi Fabiyi ń ṣe. Wọ́n ti tó àṣírí gan. If care is not take, àfàìmọ̀ kí ọ̀rọ̀ Arífá náà kó má dàbí ọ̀rọ̀ bàbá Mohbad níbi tọ́rọ̀ ìgbé ń lọ yìí. Bí àwọn èèyàn ṣe like Arífá tó, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe máa fẹ́ hate ẹ̀ tó. Kò dẹ̀ ní wù mí kírú ẹ̀ ṣẹlẹ̀ sí Arífá, torí pé kí ni? Tá bá ní ká wò dáadáa, Arífá, èmi rí gẹ́gẹ́ bí ẹni tó try ìwọ̀nba títí ẹ̀ nínú justice yìí, but why tó ṣe wá lọ release ara ẹ̀ fún àwọn kan láti lò? Ṣé torí owó ni? Arífá, á dáa kẹ́ tètè padà, ẹ má tẹsẹ̀ bọ̀bí tẹ́ ń lọ yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí yín náà máa dàbí ọ̀rọ̀ bàbá Mohbad o. Gbogbo igi tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́yẹlé Global TV, kẹ́ẹ̀dẹ̀ fi ọkàn yín hàn. Ẹ wá gbọ́ àṣírí, ẹ má bá mi ká lọ.
Mr. Yomi Fabiyi sọ tiwọn, Arífá padà jáde, òun náà sọ nǹkan mi tó yàtọ̀. Ṣùgbọ́n mo báwọn tó ń gbọ́ program dé. Mr. Yomi Fabiyi sọ tiwọn, Arífá padà jáde, òun náà sọ nǹkan mi tó yàtọ̀. Ṣùgbọ́n mo báwọn tó ń gbọ́ program káàkiri, àwọn máa ẹrù nísìn etí ọba nílé, etí ọba lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tọ̀mọ́lẹ̀ sí òkè o, bóyá tí Mr. Yomi Fabiyi sọ ló jẹ́ ní àbò ló right ní o, àbílẹ̀ tí Arífá padà sọ. Ẹ jẹ́ ká mú opinion àwọn èèyàn lẹ́yìn kọ̀ọ̀kan. Hello. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ rà sà.
Yes, sir. Ọ̀sẹ̀ tó náà ní kí ọba mi dá sí.
Ẹ ṣe sà.
Ṣáà nǹkan tẹ̀mí kọ́ rò pé èrò bèbí ni o, ó yẹ kí ẹ ti.
Ọlọ́pàá kò bí. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọlọ́pàá tó wà nídìí case yẹn, obìnrin ọlọ́pàá tó wà nídìí case yẹn, àwọn ni wọn ò ṣòótọ́.
Ṣé l'Ékòó àbí l'Àbújá?
Àwọn ni wọ́n l'Àbújá, àwọn ni wọ́n ń ṣe àbòsí. Wọ́n ń jẹ́ ní orò, wọ́n ń jẹ́ lọ́lẹ̀ eégún.
Kò jẹ́ ń lérò, kò jẹ́ ń lérò, jẹ́ ń léegun.
Jẹ́ nílé eégún nítorí pé Arífá àtàwọn tárífá ń ṣiṣẹ́ fún wọn ò fara wọn táwọn ń ṣe nǹkan kan. Náà ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí àwọn èèyàn máa bẹ tó sọ̀rọ̀, standard ló sọ̀rọ̀.
Ok, expander lórí títí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sẹ́ńtẹ́ standard máa gbé lẹ́yìn tí ò ṣe yọ. Wọ́n Ọlọ́run rí pé àwọn èèyàn tún fi ọlá ilé ìtún kírun ní gbogbo tó ti kírun pé Gbogbo ohun tí mò ń sọ lẹ́yìn tí mo rí pé gbogbo ohun tí mò ń sọ, mi ò sọ, mi ò ní rárá tàbí àfikún ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀ tàbí mo ṣe gbọ́.
Ní Jímọ̀.
Náà nígbà tí Yomi dé láti Àbújá, ó gba tó dé láti London, ó gba Àbújá lọ straight away. Àti London ló ti ń ṣe process tó ń sọ lórí program tó bá wá pé lọ́ọ̀yà tí wọ́n l'Àbújá o, wọ́n ti lọ sí FCI quarters, wọ́n ti lọ béèrè kíní, wọ́n ti mọ ibi tí file wà o. Wọ́n ní tó ń bá dé kó ń wá kọ statement o. And when he came to Nigeria, he went straight to Abuja, ó lọ kọ statement. Wọ́n ní kó tàwa sọ àwọn ti kọ statement, àwọn ti ṣe léyìí.
Hey, South Africa, Christine Williamson from Sports.
Wọ́n bá wọn ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n ṣe meeting, wọ́n gbé fáìlì jáde fún ibi tẹ́jọ́ dèrè, ibi tẹ́jọ́ dèrè, nǹkan báyìí náà wọ́n fẹ́ ṣe. Wọ́n lẹ́yìn àwọn ọlọ́pàá wá padà wá sọ fún Mr. Yomi pé àwọn èèyàn yín náà ti wá síbí báyìí, pé sẹ́yìn ò mọ̀ yẹn gà àwọn èèyàn mi kẹ̀, èmi àti lọ́ọ̀yà tàjọ wá ní èmi ìmú ẹnì kankan.
Wọ́n ti gbẹ̀yìn lọ.
Lórí TikTok, everybody ló mọ̀ Yomi. Èèyàn mélòó náà mọ̀ òun ò mọ̀ wọ́n. Ẹ̀jẹ̀ tó ń lọ lórí case kan náà. Ẹ wá tí wá lọ sọ fáwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bọ́dà yẹn náà sọ lẹ́ẹ̀kan pé kò sí anti justice, àwa tá a sọ pé àwa justice, àwa gbogbo là ń ba justice jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ fún àwọn ọlọ́pàá pé kọ́ máa ṣiṣẹ́ pẹ̀lú Yomi o.
Àwọn olóṣọ yẹn sà.
Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yìí.
Ok.
Àwọn tárífà ṣiṣẹ́.
Ok, n gbádùn yín sà.
Máa gbọ́ bó ti rí àwọn tárífà ṣiṣẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yẹn. Wọ́n wá lọ sọ fún àwọn ọlọ́pàá pé kó má ṣiṣẹ́ pẹ̀lú Yomi o, ó máa record wọn o, ó máa ṣe gbá o, ó ti record ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́ kìnnì kan kìnnì kan o. Ó wá di issue láàrin Yorùbá pé ó rubbish o, Àwọn èèyàn wọ́n succeed láti convince àwọn ọlọ́pàá yẹn pé ẹ má bá yẹn ṣiṣẹ́, ó máa kó báyìí ní o, ó máa ṣe bá. So àwọn ọlọ́pàá yẹn wọ́n tẹ̀lé àwọn yẹn wá sẹ́kọ̀ọ́. Wọ́n wá ṣiṣẹ́, wọ́n wá lọ káàkiri. Ìgbà tó dé àárín kan, wọ́n wá há, wọn ò rí nǹkan kan ṣe.
Tó bá tán.
Wọ́n wá rí nǹkan fún àwọn ọ̀rọ̀ ènìyàn kan sí mi, wọ́n rán nǹkan sí mi, lẹ́yìn ìbá mi sọ̀rọ̀. Wọ́n pè à wọ́n ní ìdìbò báyìí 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 lọ́wọ́ Yomi o. Òun tètè bèrè lọ́wọ́ Yomi pé tóbi náà kì í bá sọ pé kó fún wọn ní nǹkan yẹn. Ọ̀gbẹ́ni, kí ló béèrè yẹn fún wọn? Káwọ́ sọ mọ́ǹtì, káwọ́ bá sọ yẹn kí káṣọ́ kí títà má ti gbófo ni. Màmá yẹn wá sọ fún mi pé òun ti sọ fún mi pé nígbà nǹkan tí wọ́n béèrè yẹn, ó wà sensitive. Òun wá béèrè lọ́wọ́ ẹni tó wá bá yẹn pé àwọn wo ló fẹ́ lò ó, lóun ò lè dárúkọ wọn.
Ìyẹn ta ló bí ọlọ́pàá ni wọ́n ti lérè yẹn?
Ọlọ́pàá kọ́, àwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n rán ẹnìkan wọ́n bá yọ̀ mí.
Ok, wípé bá ṣe sọ fún mi náà pé kí n má dárúkọ àwọn yẹn, wọ́n wá láwọn ò lè dárúkọ àwọn tó fẹ́ lò.
Ẹ ṣe
Ṣé ẹ pé mo sọ pé gbà tí wọ́n contact tèmi náà, due to iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n ní àwọn ò fẹ́ kí n dárúkọ àwọn, báwọn ò fẹ́ kórúkọ àwọn ó jáde. Síbẹ̀ náà ṣe sọ́gbà tó fẹ́ gba kí lọ́ọ́ Mr. Yomi náà gbà yẹn.
Ẹni tí wọ́n rán sí Yomi ní tí ẹni yẹn sọ fún Mr. Yomi ní ẹ pé òun ò ní dárúkọ àwọn pípọ̀ ìfún ẹ.
Ok, bóun ò lè dárúkọ àwọn tó nídìí kíní yẹn.
Àwọn tó ní ìdí kan yẹn, Mr. Yomi wá ní bẹ́ẹ̀ bá ti lè dárúkọ wọn, kí o lè múlẹ̀ o. Because tí bá mú nǹkan yìí lẹ̀, bó ṣe wà sensitive tó, tí wàhálà bá lọ ṣẹlẹ̀, wọ́n á ní tó bá lọ yí mú bọ́ pé Yomi ló fún wọn ní nǹkan báyìí tó mú lè àwọn tó ń fún tàbí fẹ́ lọ bá. Fún báyìí ní padà wá bá mi náà, mo wá sọ fún ẹni yẹn pé mo ní gbogbo tó ń ṣe yìí, mo ní àpòsí ló wá ń jẹ. Mo ní tí wọ́n bá ní information yẹn tó tọ́, ṣe báwọn àgbẹ̀ ọlọ́pàá ló ti wà lẹ́kọ̀ọ́, kí wọ́n sọ fún ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́. Tọ́lọ́pàá bá pè Yomi, Yomi á fún ọlọ́pàá ní information yẹn, ó mọ̀ ọlọ́pàá lóun fún. Òun ò ní ṣe yẹn. Wọ́n dojú ọ̀sẹ̀ kan, wọn ò rí nǹkan tó ṣe. Àwọn ọlọ́pàá yẹn padà wá sábùjá. Ìgbà ìlànà wa bọ̀tà tó sọ káàkiri pé Yomi ló bá ṣe jẹ́, òun ló ń pariwo.
Ìyẹn nígbà yẹn lọ́wọ́ àbí?
Nígbà yẹn, ẹ̀ṣẹ̀ sà, ìyẹn nígbà yẹn.
Torí mo fẹ́ mọ difference wà láàrin ìgbà yẹn àtọ̀rọ̀ tàná yẹn.
Orí ẹ̀ṣẹ̀ gan ẹ̀ máa ó máa yẹ yí yékéyéké sí i. Sọ ní wá ní báwo ló ṣe bá ṣe jẹ́? Kí ni nǹkan tẹ́ kí lẹ báwo ló ṣe mọ̀ pé ṣe anything? Ẹ̀ sọ kankan fún òkú ní òun mọ̀. Nínú nígbà yẹn, nígbà tẹ́ni tó wọ́n wá yẹn tó wá pé ní pé kí mi bá wọn báyọ̀ ẹ̀ Mr. Yomi sọ̀rọ̀ yẹn. Mo tún sọ fún yẹn pé ó sọ fún àwọn people yìí, wọ́n ti wà lẹ́kọ̀ọ́ rẹ̀, kí jẹ́ kó ṣiṣẹ́ papọ̀. Tó bá ṣiṣẹ́ papọ̀, àwọn tètè débi tá à ń lọ. Wọ́n ní rárá, wọn ò ní jà ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Wàláhí rọ́bìlì ká Ọlọ́run bá mo fi lé lọ́rọ̀ tí mo sọ yìí. Mo ní náà wọn ò fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ó jẹ́ fi àjẹfí mọ́lẹ̀ ó lè wò. Ìgbà tó ń lọ tó sọ pé sọ ẹ̀gbọ́n fẹ́ẹ̀lì. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yìí kò yẹ kó ṣe kó tó yẹ kó máa wá sórí afẹ́fẹ́? Wọ́n gbọ́ irọ́ àti ìtàn àti ìbanilórúkọ jẹ́ ó ti pọ̀ jù.
Ṣáwa sọ pé àwọn anti justice, ṣé oògùn wọn mú yẹn? Because ẹgbọ́n tí Expander sọ sí pé normally kò yẹ kí gbogbo kiri máa wá sórí afẹ́fẹ́ gan.
Kò yẹ rárá àti rárá gan. Tí wọ́n bá ń tẹ́jú irọ́ yìí bó ṣe ń ṣe lọ, ó gba ọ̀gbẹ́ni lórúkọ jẹ́. Nítorí at some point, àwọn nǹkan tó wà tá láti ṣí ọ̀rọ̀ aṣọ lórí dójú ẹ̀. Àwọn tó ń ṣèbàjẹ́ ní ọlọ́pàá gan, kí gbogbo ayé gbọ́ kọ́ mọ̀ wọ́n. Náà operation yẹn wá lọ sà.
Spending, iye àwọn tó mú Dàmọ́lá.
Bẹ́ẹ̀ ni, àwọn iye àwọn tó mú Spending yìí kan ti àwọn tó mú àwọn náà ló mú Dàmọ́lá, iye àwọn tó mú Spending.
Ẹ̀yìn tí mo mì ní pé kájí ẹ̀ tó mú Spending, àwọn ọlọ́pàá tó mú Dàmọ́lá yẹn, wọ́n tó ti wà pẹ̀lú Mr. Yomi Fabiyi again.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wà pẹ̀lú ẹ̀ lẹ́kọ̀ọ́ ní gbogbo weekend yẹn. Wọ́n ṣiṣẹ́ káàkiri, ọwọ́ òde. Ìgbà tó dijọ́ Monday, àwọn pípẹ́ yẹn ṣì wà ráńdó. Ìgbà tó dijọ́ Monday, Mr. Yomi bọ́ sórí program, ó dẹ̀ sọ pé àwọn táwọn wá o, ó dárúkọ gbogbo wọn, ó dárúkọ ẹ̀sùn tí wọ́n fẹ́ tí wọ́n fi kàn wọ́n. Ó dárúkọ Dàmọ́lá, Spending, Darusha, Wùmí àti DJ Bani, about five of them tó wà lórí list tọ́lọ́pàá ń wá. Ó dẹ̀ ka everything síta. Alẹ́jọ́ Monday yẹn, Àrífà bọ́ta, Àrífà nírọ́ ni, wọn ò lè gbé Dàmọ́lá fún mọ́dà kìnìkan kìnìkan, kí ló ń pè, ẹ̀sùn lè ní wọ́n fi kàn Dàmọ́lá kìnìkan kìnìkan. Ó sábẹ̀rẹ̀ sí ní ṣètì Yomi lálẹ́jọ́ Monday yẹn. Àwọn èèyàn dẹ̀ ń wò. Now, ṣèwádìí tó wá fọ́nì jù, nígbà tó wá di àárọ̀ Tuesday, Mr. Yomi ṣe gbọ́ pé, ah, Spending wà ní court, ó ní court case ní Tuesday yẹn. Ah, òun ò tètè gbọ́, tó bá ti gbéra.
Spending àbí Dàmọ́lá?
Spending.
Spending fúnra rẹ̀.
Mú Dàmọ́lá.
Ok.
Spending fúnra rẹ̀, Tuesday tó kọjá yìí.
Ok, Tuesday tó náà tó kọjá yìí.
Ìkan náà tó ṣẹ̀dá wa yìí tó kọjá yìí. Wọ́n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú kọjá yìí wọ́n last week. Ó dàbí last week Tuesday. Bí mi jẹ́ ìrántí tó jẹ́ lọ méjì mọ́. Spending ní last court Spending lọ yìí ni. Spending ní court case. Spending wà lọ. Ẹ̀ ọ Mr. Yomi wá gbọ́. Tá ọlọ́dẹ ti gbọ́rọ̀ ilé tí wọ́n bá sáré lọ sí kóòtù yìí ní Yaba. Ìgbà tí wọ́n máa dé kóòtù yìí, wọ́n bá rí fan court. Ìgbà tí wọ́n bá rí fan court, Mr. Yomi lóun gbọ́ tó àrífà pé àrífà wà bí so wọ́n dẹ̀ mọ̀ pé Spending ní court case, kò sọ fóun. Wọ́n dẹ̀ mọ̀ báwọn dárúkọ ẹ̀ báwọn wá. Spending dà? Mr. Yomi ní àrífà ní pé ó dàbí second case ní case wọn, ó dàbí bóyá wọ́n ti lọ, wọn àti nurse wọ́n ti ṣe ẹjọ́ wọn ti lọ ní. Mr. Yomi dẹ̀ náà ní àrífà tẹ̀lé mi ní kájọba wa lọ. Wọ́n dẹ̀ lọ káàkiri, wọ́n dẹ̀ rí Spending. Wọ́n dẹ̀ wọ́n dúró sí.
Wọ́n rí Spending.
Bẹ́ẹ̀ ni, kò tí kò ní court premises yẹn.
Wọ́n rí.
Náà nígbà tí wọ́n wá rí, ẹ máa gbọ́, wọ́n rí, wọ́n wá, Mr. Yomi wá pé àwọn ọlọ́pàá wípé Spending wà ń bí o, ẹ máa bọ̀ kọ́ wá mú. Nígbà tó sọ yẹn, ẹ máa gbọ́ sáà, torí ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dá.
Ẹ̀gbọ́n Expander.
Àwọn gbọ́ sáà.
Ṣe rí, mo kọ́kọ́ fẹ́ clear kíní kan fún yín sà.
Okay sir.
Ṣe rí, ìgbà tí mo gbọ́ tí Arífá jáde fún Mr. Yomi, èmi ni mo pe Arífá láti accuse Arífá. Ṣé wá rí bí Arífá ṣe wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi, mi ò mọ̀mọ́ pé Mr. Yomi Fabiyi etí kò jẹ́ kí n fẹ́ pè wọ́n, mi ì fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu tiwọn ìfà wọn ló jẹ́ kí n dúró ẹ̀ sí fúnra pé ẹ̀yin àwọn tó wà níta tí wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn, ẹnu tiwọn mo ti fẹ́ gbọ́ ètò ṣẹlẹ̀. Torí tí Mr. Yomi Fabiyi bá ti bá pè àwọn náà sì ṣe pé definitely gbogbo tó bá sọ fún mi, màá bí lìpọ̀ náà defend ara wọn ni. Torí ẹ̀ mo ṣe gbá ọ̀rọ̀ yẹn sí ìta pé kí n lọ mú fact wá láti ta. Ṣe ti kẹ́tọ̀ sọ nísìn?
That's fine.
Ìyẹn ní ìgbà tí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí bá kẹ́ni mo pe Mr. Yomi tọ́nà ní abẹ́ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, àbàparí ẹ̀sìn òkè òtítọ́ ní ìyá àbàkù mẹ́. Bọ̀ tẹ́yìn bá sọ̀rọ̀ tán sí, ṣé ẹ̀rọ pẹ̀lú mi tó máa sọ̀rọ̀?
Ó ní dandan.
Ẹ tó dẹ̀ máa sọ̀rọ̀ yẹn, máa fẹ́ kó jẹ́ pé ẹ tó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn ni kó sọ̀rọ̀, kò ń ṣe tí yóò kàn máa lo idea.
Okay, that's fine.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ara ẹ̀ ṣe gan. Now, nígbà tí wọ́n wá dé kóòtù yẹn, Mr. Yomi wá pè wọ́n. Obìnrin tó lìdí wọn wá yìí, 3 minutes away, according to Mr. Yomi, ó sì sọ̀rọ̀ torí ọbẹ̀ lánàá. 3 minutes away ní police station bí tí wọ́n wà at.
Nínú ilé náà ó.
Ṣé kò sí nínú nǹkan tí ìyàtọ̀ pọ̀ tẹ̀ tún wà nílé? Ṣé kò sórúkọ Spending nínú àwọn tẹ́ list tẹ́ fún mi? Tẹ̀sùn pé tí wọ́n mú wọ́n wá jọ fa ọ̀rọ̀ yẹn. Ìgbà tó wọn mú àyè máa fi dé, Spending ti lọ.
Òkè lọ́jọ́ yẹn.
Spending ti lọ níjọ́ yẹn, Spending ti lọ nígbà táwọn pípé máa fi dé. Now, Mr. Yomi wá bínú pẹ̀lú àwọn pípé yẹn tó fẹjọ́ wọn sùn lókè ìyẹn dẹ̀ wọ́n dẹ̀ fi wọ́n lẹ́dẹ̀ wọ́n wọ̀n. Nígbà tó wá di àná ṣàgbọ̀n ní àná náà ní tí Mr. Yomi lọ sí court pẹ̀lú King White. Tọ́lá àná ní court case Mr. Yomi àti King White. Nígbà tó wá lọ sí court pẹ̀lú King White, àwọn lọ́ọ̀yà Spending náà wá wá síbẹ̀ yẹn. Àwọn lọ́ọ̀yà Spending náà wá bá Mr. Yomi. Wọ́n wá ní pé à ẹjọ́ pé wọ́n ti gbé Spending. Meanwhile, Mr. Yomi náà ti sọ fún lọ́ọ̀yà Spending pé ẹ mú ọmọ yìí lọ sí Àbújá, kó má di pọ́n máa wá gbé, because wọ́n máa gbé. Iṣẹ́ ìdí ọ̀rọ̀ yẹn kúrò, àwọn lọ́ọ̀yà yẹn ló wá bá Mr. Yomi ní kóòtù.
Lókè lánàá.
Lánàá pé wọ́n ti gbé Spending, ẹjọ́ kí la fẹ́ ṣe? Yẹn ní òun kọ́, kò ní kankan ṣe pẹ̀lú àwọn. Ẹ lọ sí Àbújá, kẹ lọ bá wọn. Àbújá ló ti ń bá wọn. Àwọn náà tó gbé náà. Ó wá sọ fún pé níjọ́ tó wá sí court, mo ṣáà rí Spending, òun ò lè arrest ẹ̀ lọ́kọ́ sọ òun ò lágbára láti arrest ẹ̀. Àwọn ọlọ́pàá náà ń wá wọn, àwọn ọlọ́pàá ló ti mú. Ìgbà tó discuss pẹ̀lú àwọn yẹn tán, and this man called Abuja. Wọ́n dẹ̀ ní yes, Spending ti wà l'Abuja, wọ́n ti mú. Ti wà l'Abuja, wọ́n ti mú. And that was all. And he came to the program pé good news o, Spending tá à ń wá o, wọ́n ti mú, wọ́n ti wà l'Abuja o. Ṣé tó wáyé pé wọ́n ṣiṣẹ́ pọ̀ àbí wọ́n sọ fún bàtà nífà pàdé Mr. Yomi níbẹ̀ yẹn, wọ́n sọ fún pé àwọn náà ń wá Spending o. Ẹni yóò mọ̀ pé ń wá, ẹni yóò mọ̀ pé ń ṣe anything. Ẹ sọ fún ọ ọ ẹ secret lẹ sọ pé ẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe, nobody tó mọ̀.
Inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ jáde yẹn, àwọn ará ilé ń gbọ́ ogun tẹ̀ ń sọ, so that táwọn ẹ̀ bá fẹ́ dá sí, wọ́n á mọ̀.
Nígbà tí Mr. Yomi wá tó wá ń sọ lórí program ẹgbẹ́ à wọ́n ti mú Spending, àwọn èèyàn dẹ̀ kí Mr. Yomi pé àjọ mú ẹ̀dọ̀ ló ní no, ó lè mi kọ́ ni mo mú Spending o.
Ok.
It on his program.
Wọ́n tún clear ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó lè mi kọ́ ni mo mú Spending o. Ó ní the kudos go to the police and the IG.
Ok, DJ Babji.
Bàbá.
Ṣé ẹ̀rí kan tí mo sọ lẹ́ẹ̀kan gbà, mo sọ pé mi ní pé Mr. Yomi, ìta ni mo fẹ́ kí information ti wá, So that kò ní dàbí pé bóyá àsọdùn làwọn náà tó sọ.
Wá.
Ó ní kudos go to the IG and the Nigerian police. Ó náà wọn náà mú àwọn kọ́ náà mú. He said it on his program right there. Gbàrà tá a máa rí ẹnì kọ́kọ́ wá sórí program lọ́dọ̀ Mr. Yomi. Wọ́n á tó ń kílẹ̀ iṣẹ́ oníṣẹ́ kìíní kan dúró iṣẹ́ oníṣẹ́ báwo.
Ok, onítọ̀hún pè sórí program àbẹ́ àbó ṣe kí lẹ́ máa ń pè TikTok yẹn?
Ó kàn the request, ó wá wá sókè, ó gbé sókè.
Ah.
Ó jẹ́ kó pé kókó sókè tó fẹ́ sọ̀rọ̀ yẹn ní Mr. Yomi ní, "Mute your mic, I'm coming, mute your mic." Kò tiẹ̀ dáhùn. Ó kàn sọ̀rọ̀ ní wọ́n.
Tó wà ní case ẹ̀ẹ́dẹ̀gbẹ̀dẹ̀ àwọn pọ́sítà ẹ̀jẹ̀ nìkan máa dáwọ́ fẹ́ ní kankan o, ẹ̀ tí ì nídìí owó o. Ṣé wà nìyí? Wọ́n bọ́ tàwa sọ pé àwọn ò ṣe bẹ́ẹ̀. Including Arífà tó máa bọ́ sórí program ẹ̀ tó máa dáwọ́ fẹ́ anybody, kíní kan kíní kan. Ẹ̀jẹ̀ ìdìbò kúlẹ̀ bẹ́ẹ̀. Kúrò ṣe bẹ́ẹ̀.
Ok, best brother.
Nígbà tí wọ́n ní kí àárín wa ò tó, àwọn tó sọ pé àwọn ọjọ́ sí fúnra wa tó ní pẹ́lá post ó pọ̀ làwọn yẹn náà ṣe ń ṣe rádaràdà tó ń ṣe. Ẹ̀gbọ́n àti tó thinking àti kó ní ọ̀rọ̀ yìí àti mú nǹkan mi ṣe.
Ok, best brother. Ẹ àlàyé tẹ́ ṣe yẹn, ó clear sí mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ wà lórí rédíò sà, kẹ́ ẹ bá bá a fọkàn bá táwọn yẹn bá tó ń sọ̀rọ̀.
Kì í sọ̀rọ̀ ẹ̀sìn tó wọ̀.
Yes, sir.
Ẹ̀kọ́ lálàjì.
Ẹ lè gbàgbà.
Àwa nìyẹn o.
Ẹ wò, ẹ wá mú DJ Babs, ẹ wá mú DJ Babs èso irọ́ DJ Babs èpo.
Alájẹ sọ, alájẹ òbí ẹjọba ẹ bá gbogbo yẹn wá, mo kí yín, gbogbo yẹn wá àdàbàbà, mo kí yín. Mi ò ní táì, mo sáré kú lẹ́nu iṣẹ́ torí kíní tí ẹgbẹ́ wálé mi yìí mo kò ṣe má dá sí ni. Ẹjọ́ mi ò ní táì púpọ̀, mo fẹ́ mo láti tètè padà títí tí inú mi kan mo àwọn wà lẹ́nu. So nǹkan tí mo fẹ́ sọ ní ẹyẹ ọ̀rẹ́ mi, má bínú ìjọba Ọlọ́run bó ṣe gbà lé nínú ìyẹn o. Ṣé ní topic tẹ̀ mọ́lé tẹ bá rí voice tó méjì tí mo send sí ní òru àná àti ìdájí, aláàjì, pẹ̀lú nǹkan tí ẹ̀sìn wá ṣàlàyé, ṣé yàtọ̀ wà ń bẹ̀?
Ó jẹ mọ́ra wọn.
Now, béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Arífà ni pé, who are you working for and who are you working with? Ta ló ń bá ṣiṣẹ́, ta ló ń ṣiṣẹ́ fún? Ìbéèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé rí ọ̀pọ̀ nínú pé inú fọ́tò tí mo fi mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ yìí ó ti wá di pé a fẹ́ mọ ẹni tá a fẹ́ tẹ̀lé mọ́. Aláàjì, ṣé rí àwọn mẹ́rin kan wà lórí platform lórí ẹbí tí Arífà mú ọ̀rọ̀ wọn mẹ́nu tó fẹ́ dàbẹ́ ni pé irú ẹ̀gbọ́n àbúlá yìí nìsín, kí nìkan wá sọ fún yín pé ẹ̀gbọ́n àbúlá yìí o, òun àti Yomi Fabiyi wọ́n bá ipò wọ́n ń gbá public, kí ẹ tó lè gba ọ̀rọ̀ yẹn gbọ́, aláàjì, á take ní time pé à ẹ̀gbọ́n àbúlá yìí irọ́ ẹ̀ take time láti fẹ́ ṣèwádìí. Bẹ́ẹ̀ náà ni àwọn tí mo fẹ́ dárúkọ yìí. Ṣé rí ẹ̀xpẹ́rà tó sọ̀rọ̀ yìí, onílé, ẹ̀gbọ́n kan Andy àti Làgàtà yẹn, àwọn mẹ́rin yẹn lórí ò lè sọ lórí platform mi tó bá ti ń give submission bọ̀ lórí platform lórí ẹbí, tóun ẹni yẹn bá ń give submission níbẹ̀ ní 100 ni, kò ṣeé yọ kúrò, kò ṣeé fi kún. Kí ló arígbá wa mú kan náà wọn dá à sọ yìí kó wá ní ẹni yìí o àti Yomi Fabiyi wọ́n jọ ń gbá public ni, wọ́n jọ wọ́n ṣe ń gbá wọ́n ṣe parọ́ lọ́wọ́ public owó ni. Kí ni Arífà fẹ́ gé? Ta l'Arífà ń bá ṣiṣẹ́? Ta ló ń ṣiṣẹ́ fún? Ó lè jẹ́ ọ̀ṣàdá kojú ṣòkò náà, ìkan ló máa fọwọ́ mú. Wàá dé ìpọ́ta lórí láìfọ́ ẹ, wàá máa sọ̀rọ̀, o ní evidence, o ò fẹ́ sọ̀rọ̀, o ò fẹ́ ṣe kíní kan, àwọn kan ló ń ba kíní jẹ́. Kí ni wọ́n gbọ́ ń wá? Kí ló ń fẹ́? Gbogbo ọ̀rọ̀ ìbábí tó sọ tí mo gbọ́, tí mo èlì, tí mo láàárọ̀, tí mo jí, tí mo wò tó sọ, I see nothing tangible in it. Okay, Yomi Fabiyi ó ń sáré ìsọ̀ṣe máa mú àwọn tó wà lé Mohbad. Òun kọ́ lọ́mọ ẹ̀ kú, àbúrò ẹ̀kọ́ ló kú, ẹ̀gbọ́n ẹ̀kọ́ ló kú, family ẹ̀kọ́ ló kú. But fine,
Sọ Èkìtì máa ń sọ̀rọ̀, lọ́lí màmá náà máa ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ikàn gba ọ̀rọ̀ ikàn gba ọgbọ́n, ọ̀rọ̀ ikàn gba ọgbọ́n. Hello.
Hello, mo kí gbogbo ilé ẹjọ́ mi nílé kí wàá ní kankan lé.
Ẹ má kí wa Yékìtì.
Ẹjọ́, mo kí ìlókùnrin wa, mo kí ìlóbìnrin wa, mo kí àwọn lóyè lóyè. Ẹjọ́, ṣé ẹ rí wọ́n ní agbẹ́jọ́ ẹnu èèyàn kan dá wọn làgbà òṣìkà ni. Gbogbo ìgbà tí tẹ̀ ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, ẹkún pọ̀ mí ní Aláàjì. Ẹkún ó ń pọ̀ mí.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀.
Pé bẹ́ẹ̀ ni bí mo ṣe gbọ́ pé ṣé Yomi Fábíyì lè ṣe
irú nǹkan bẹ́ẹ̀.
Mo ti fẹ́ pàdé ọ̀rẹ́dà fún Yomi Fábíyì kí n mọ bí mo ṣe máa sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ Ọlọ́run ló ní kí ọ̀gá tó jáde kó jáde síta kó wá tó. Kí ni gbogbo yín gan fẹ́ gbà nínú ọ̀rọ̀ ilé báyìí? Ọlọ́mọ sùn sílẹ̀ àgbẹ̀bí lóòótọ́ mọ́. Kí ni gbogbo yín fẹ́ gbà gan nínú ọ̀rọ̀ yìí? Àkíyèsí Yomi Fábíyì ló ti gbé ọ̀rọ̀ yìí, ló ti gbé dání. Àmọ́jọ́ tó ti bà bọ̀ lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ tó ń lé káàkiri, tó ń wẹ̀ ní ẹ̀kiri láti gbẹ̀mí ẹ̀. Gbogbo nǹkan tá ẹ̀ ń ṣe yìí, ó máa lẹ́yìn ọ̀la lẹ́yìn lọ́rọ̀ yìí.
Yóò máa lẹ́yìn àjàǹtí ilé.
Àbòsí ò dẹ̀ dáa, àbòsí lẹ gbé wọ ọ̀rọ̀ yìí. Àti àrífà gan, àrífà ó jẹ́ lọ yẹra ẹ wò. Kì í ṣe gbogbo ibi ló ti yẹ ká ti máa gbórúkọ ẹ̀ ní burúkú burúkú. Kí ló wá fẹ́ gbà dídé ilé báyìí?
I don't know.
Ìwọ àwọn ẹgbẹ́ báyìí lẹ́tí jọ pàdé àpòpọ̀ báyìí, ẹjọ́ pàdé àpòpọ̀ mọ́ Yomi Fábíyì. Kí ló wá fẹ́ gbà lẹ́yìn ẹ̀? Yomi Fábíyì wá justice. Ẹ̀yin náà ẹ̀ tún kóra yín jọ. Tó bá jẹ́ pé kì í ṣàbòsí lẹ bá débẹ̀, ṣe ló yẹ ká pé Yomi Fábíyì kẹjọ ṣiṣẹ́ papọ̀? Ókè, ẹ ní information dání. Ẹ̀yin tá kóra yín jọ tẹ́lẹ̀ wá justice, ẹ ní information tí Yomi Fábíyì tó ní dání, ẹsẹ̀ wá fẹ́ lo ọgbọ́n àgbọ̀nkọ́rọ́ yìí gba information lọ́wọ́ Yomi Fábíyì. Ta ló ń ṣerú ẹ̀? Ẹ wò ó, kí gbogbo yín ká lọ ṣọ́ra yín o, ká lọ ṣọ́ra yín dáadáa, ká lọ ṣọ́ra yín, ká lọ ṣọ́ra yín, torí ó ti tàsìkò báyìí, ó ti tàsìkò tí ẹ bá jẹ́ ká rógùn ọ̀rọ̀ yìí, torí gbogbo wa bá agbára yóò kàn tẹ́ ẹ ṣe ní àánú àwa tàkàn kò gbẹ fún justice tí kò yẹ kó ṣe yín, ṣé kò yẹ káàánú wa ṣe yín?
Wọ́n ti dájú
Kí ló dé gan náà? Ẹgbẹ́ lọ ṣọ́ra yín o. Ọ̀rọ̀ mi tó máa lọ sọ́dọ̀ Yomi Fábíyì, torí bàbá pèèyàn ní lólè kò yẹ kó máa gbé ọmọ ẹranko. Kò sí bí mo ṣe fẹ́ràn tó náà tí mi ní sọ òótọ́ fún ẹ. Tó bá ní ọ̀rọ̀ tí ò yẹ kó sọ síta, Yomi Fábíyì máa sọ síta mọ́, máa sọ síta mọ́, títí ló máa gbénú kí tòde máa gbóde. Wọ́n ní inú lóko ẹyẹ ń gbé.
Bá wà.
Mo mọ̀ pé o máa gbọ́ program báyìí, o máa gbọ́, àbí kò yé? Ẹ jọ, eléyìí tó bá mọ̀ pé o lè ṣe, ibo gan lákàtà ẹ̀dẹ̀ wá fẹ́ yà sí gan báyìí? Torí àkàtà ẹ̀ wá mọ̀ báyìí, ibo la fẹ́ yà sí? Kí la fẹ́ ṣe gan báyìí? Àwọn wo ni ká tẹ̀lé báyìí? Nǹkan tí ẹ bóyá ayé kò tó àbí ẹ ẹlẹ́gbàgbà ló àbí ẹ Jídé Bàgbé ló sọ.
Ẹlẹ́gbàgbà náà sọ.
Àwọn ọmọ òkè, ta ló yìí ṣiṣẹ́ gan báyìí? Torí ibi tí Yomi Fábíyì ṣiṣẹ́ dé báyìí, ibẹ̀ ní gbogbo yìí ti roko sí, ibẹ̀ ní gbogbo yìí roko sí. Ẹ ṣe ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ká mọ̀ pé ẹ̀yin lẹ́wàá yìí ẹ̀ ọmọlọ́mọ ṣiṣẹ́ débì kan báyìí, ẹsẹ̀ wá sá, ẹsẹ̀ wá sàṣàwọ̀ lọ́sàn gangan. Torí ṣé wọ́n fẹ́ kọ́lé fún yín gan nídìí ẹ̀ ni? Torí kàbá lè gba glory, glory, glory bó tiẹ̀ ní gan náà lórí òkú ọmọlọ́mọ. Wọn ní òkú tó gbọ́ tani, òkú tó kì í ṣe tani, wọ́n ní kò gbọ́ tọ̀fọ̀ ẹ́. Ṣé gbogbo wàhálà tí Yomi Fábíyì ti ṣe, mélòó lẹ́yìn fúnra yìí ti ṣe inú ẹ̀? Ọmọlọ́mọ ṣe bẹ̀ tán nìsí, ẹsẹ̀ wáyé abọ́ tì í. Kárífà gbọ́ kó lọ ṣọ́ra ẹ̀ dáadáa. Kárífà kó ṣọ́ra ẹ̀, ṣé kò mọ̀ pé ikú gan wò ó ni, pé ikú wà lára òun ni? Kí ló dé gan? Yomi Fábíyì máa bá ṣe ẹ lọ, iṣẹ́ ẹ̀ ń tẹ́ wa lọ́rùn.
Ló bá tán.
Ìgbà bá ṣe ẹ lọ, Àárín ọ̀tá ló wà inú èkó òun èṣù onímọ̀ rí ọ̀pẹ́ tó ń ṣẹ̀ṣọ́. Kí ló dé? Ẹ wọ ẹ àkàlà ìkìlọ̀ ní tèmi fún everybody rẹ̀ nígbà tó gbogbo pé kẹ́kẹ́ èèyàn máa rógbó ọ̀rọ̀ báyìí, kẹsẹ̀ wá bá gbogbo ẹ̀, kẹsẹ̀ wá bá jẹ́ ẹ̀ ṣáyé ní gbogbo ilé oníkàlùkù kó sọ́ra ò kẹjẹ tọwọ́ ọmọ yín bọ́ sọ o. Tèmi tí mo fẹ́ dá sí nìyẹn o.
Ẹ ṣe mọ́rin ní Mọ́rin ní àjàṣúra ṣe.
Ó ti gbà kan náà Ẹ̀ẹ́dí nìyẹn o.
Tó ẹ̀yin ará lé, ọ̀nà wo la fẹ́ gbà tí ò bá jẹ́ kó rí ọmọ náà tiẹ̀ lé?
Orí Mohbad le.
Bá a ṣe ń try ká sún sẹ́yìn bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ọ̀hún tún gba bòmíì jáde, but tí ó bá wá di pé ẹ àbí kí la fẹ́ ṣe báyìí, pàbó la fẹ́ yà sí.
Orí Mohbad le.
Ó dẹ̀ máa ń dùn mí tá a bá ń gbọ́ pé àwọn èèyàn kan ń fake information sílẹ̀. Ó máa ń dùn mí gan, because èmi máa ń rò pé gbogbo wa, tó bá yẹ pé nǹkan tó dáa là ń fẹ́ lórí justice, kò yẹ kí ọ̀rọ̀ yìí kò tiẹ̀ yẹ kó mú wàhálà dání rárá rárá rárá. Kò yẹ ká máa bára ẹni jà, kò yẹ kí ìbára ẹni fa wàhálà, kò yẹ kí ó yẹ kí gbogbo wa ká wà lójú kan náà ni. Níwọ̀n bàgbà tá a bá ti sọ pé nǹkan kan náà òun là jà fún, kò yẹ ká rí nǹkan kankan tó máa wá jẹ mọ́ pé ọ̀rọ̀ ìyẹn méjì tí wọ́n sọ pé àwọn ń jà fún justice àtúnwá máa yàtọ̀. Mo sọ fún ilé kan, ẹ̀yin tẹ́ wà ń ta ni mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yìí. Dédé bí ẹ ṣe rí, bí ẹ ṣe gbọ́ tó ìjà tó ń tẹ̀síwájú. Hello ma.
Hello.
Sáànù wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sir, ẹ ṣé sir, mo kí yín, mo kí gbogbo yín lápapọ̀. Jídé bá mo kí yín o. Àkó Ọlájímẹ̀ ní Ọlọ́run àforí ẹ̀sán wa. Mo kí everybody, mo kí gbogbo family o. Látọ̀rí matron, àti gbogbo àwọn bàbá wa dédé, mo kí wọn. Aláàjì, ẹ ṣé. Ṣe rí gbogbo àwọn tó ti sọ̀rọ̀, Aláàjì, Ọlọ́run máa jẹ́ kọ́mọ wọn yè. Aláàjì, ọ̀rọ̀ ń pè mí náà lẹ́kún, honestly. Bí ìpè yìí Èkìtì rí inú mi ni. Ọ̀rọ̀ yẹn pa mí lẹ́kún.
Ó yé mi mà.
Aláàjì, Kí la fẹ́ gbà lọ bí ẹni máa yìí?
Ó yé mi mà.
I don't know.
Kí la fẹ́ gbà lọ ẹ̀? Kí la fẹ́ gbà lọ pé ká máa jẹra wa lẹ́sẹ̀? Aláàjì, gbogbo àwa tá à ń wá pé justice fún Mohbad, tá à dúró lójú kan, ó take me ní a long time kó tó di pé mo wò pé torí ìgbà míì tẹ́ bá sí nílé, tẹ́ bá travel, pé kẹ́ tó dé, ìgbà míì máa wà bóyá bí tẹ́yìn náà wà, ẹ lè má lè tètè ní orí ọ̀fẹ́ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ló fi jẹ́ pé tá a bá gbọ́ nǹkan míì tẹ́ bá sí nílé, àfi tó yín létí. But ìgbà tí Ayékòótọ́ ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ pé wọ́n update yín, wọ́n máa mú ó fi mí lọ́kàn balẹ̀ gan ni. Inú mi dẹ̀ dùn fún gbogbo ìgbésẹ̀ tó ń gbé. Aláàjì, gbogbo nǹkan tí Expander sọ àti Ayékòótọ́ àti Ìyá Èkìtì, gbogbo ẹ̀ ni mo fara mọ́. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lórí ètò yìí wípé 50-50 ni wá. A máa ń fáwọn èèyàn ní benefit of the doubt. Mo mọ̀ pé bó ṣe hàn sí yín ni ẹ ṣe gbé.
You say wípé Expander àti Yomi Fabiyi, they are scammer. Sometimes a máa torí pé a ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ìyẹn ò ní ìpè ká kàn máa blow trumpet anyhow. Tá a bá ń sọ̀rọ̀, tínú bá fẹ́ bí wa gan, we should ó yẹ ká máa choose àwọn words wa, ká máa choose them wisely ni, because afẹ́fẹ́ ni ohun ọ̀rọ̀ tá à ń sọ, afẹ́fẹ́ ń gbé. Àdẹ̀mọ́ bí tó máa gbé, àmọ́ gbogbo ẹni tó ti gbọ́, etí tó bá dẹ̀ gbàgbọ́, ó lè má gbà bọ̀.
Ó lè má gbà bọ̀ o.
Aláàjì, ṣé wọn ò fún Arífá lówó lórí platform yìí ni? Ìgbà tó sọ pé tó pa tí Arífá sọ wípé ọ̀rọ̀ Dàmọ́lá gbà tó gbé Dàmọ́lá, wípé issue yẹn kì í ṣe issue, kò sí ìtọ́kan Yomi Fábíyì bẹ́ẹ̀, Dàmọ́lá àtàdúrà case yẹn, Èkó ló wà, kí ló tó fi gbé lọ sí Àbújá? But you have now having a country láti máa sọ wípé ẹ̀yin lẹ gbé case Spending, ẹ̀yin lẹ gbé Spending. Yomi Fabiyi did not claim wípé òun lòun arrest ẹ̀. Even Dàmọ́lá, ó sọ àwọn ọlọ́pàá, àwọn tó ṣe kó ṣiṣẹ́ wọn, àwọn secret agent, àwọn náà arrest wọn. Ó dẹ̀ ti sọ before then wípé àwọn people yìí báyìí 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 ni. Aláàjì, tá a bá ṣe rí Yomi Fabiyi, téèyàn bá súnmọ́ mi ò ṣe máa ń pèsè kò dẹ̀ fi ṣẹ́ rán mi, but a sọ pé kò níbi tó kù sí. Tẹ bá rántí lánàá, a pè sákìyèsí níbi ọ̀rọ̀ pé kọ́ má lọ fobìnrin mu tí lọ́lí màmá náà gbàyànjú pé kì í ṣe pé àwọn hate. Èmi náà sọ lórí ètò yìí pé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Gbogbo ẹ̀ ló kúkú ń gbọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ràn èèyàn ló ń gbàyàn nímọ̀ràn. Ó ní yé wa. So àwọn nǹkan tí Arífá ń ṣe tó ń kúrì Yomi Fábíyì, kí ni nǹkan tó rà nígbà ẹ̀ débi pé ẹ kò jù ẹ lọ, ẹ kìíní kan kìíní kan, ẹ o ti rí passport ẹ rí, kò ju ọmọ ọdún iye báyìí lọ, kí la bá débẹ̀? Age is in the mind. Àwọn ìyá wa tó ń tẹríba fáwọn ọmọ tó lè bí ní ọlọ́mọ nǹkan, kí ni kò ṣe? If you are calling people out nítorí pé o ní orí ọ̀fẹ́ láti mọ personal information wọn, o wá ń bring it out, that's appalling. Àwọn great grandma tó ń bá wa dòwò pọ̀ nǹkan lórí ìkànnì wọn á kí kíkorò wá ká gbà, kí ni kò ṣe? Ṣé wọn mọ nǹkan táwọn mọ̀ ni? Aláàjì, ẹ̀yin tẹ́ bí tẹ́ fi Ghana lẹ̀ tẹ́ lọ bá kí ló fi porúkọ ẹ̀, Prime Boy.
Prime Boy.
Kì í ṣàkíní, kì í ṣe ẹ̀pẹ́jì tó yẹ pé tẹ́ bá ti dán nǹkan la máa rí pé ẹ ti lọ. Wọ́n ní kíní, wọ́n ní di àbí báwọn ṣe máa ń pè ṣé ẹ mọ nǹkan tẹ́ mọ̀ ni? Ṣé òun ló fi okùn? Kì í ṣàṣe pé wọ́n ní pé kẹ́ fi pa wá, but lórí nǹkan tá a gbé dání, ẹ̀ ń lọ sókè, ẹ̀ ń lọ sódò. Your life is at risk lórí afẹ́fẹ́. Ìgbà míì ẹ̀ ní jẹun kúrò lé, tẹ máa fi lọ bọ́ọ̀lù, tẹ bá tún padà bọ̀ náà, bóyá ńgbà tẹ bá ṣẹ̀ délé, oúnjẹ yẹn gan á ti kú rẹ̀ tẹ̀ mọ́ yín nú. Aláàjì, torí kí la fẹ́ ṣe? Ṣe pé torí ọjọ́ ọ̀la wa ni?
Torí ọjọ́ ọ̀la ni o.
Kí ni Arífá wá? What do you want? Àwọn tó bá dẹ̀ mọ̀ wípé àwọn ń ṣiṣẹ́ ṣe dá ìdẹ̀ mọ̀ wípé justice lájọ ń wá, kí ló fẹ́ fa pé ká máa jẹra wa lẹ́sẹ̀? Ó ti jẹ́ pé tí Yomi Fabiyi bá ti gbé ìgbésẹ̀ kan, tó bá ti ṣe nǹkan, ibi tó gbé yẹn lẹ́yìn náà fẹ́ gbé. Ìgbà tó dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn, ẹ ti rubbish gbogbo iṣẹ́ tó ṣe. Where is that done? Tí Yomi Fabiyi yóò bá lè jà fún rẹ̀, Ọlọ́run á jà fún un.
Ẹ ṣe gan.
Jídé Babs, níbo ni Arífá wà nígbà tí Yomi Fábíyì tó ń sùn sórí grass l'Àbújá? Ṣé kìí ṣe gbogbo wa lárí ni?
Gbogbo ala.
Ṣèbí ẹnjìníà látọ̀dọ̀ wa náà wọ́n lọ kún wọn. Bó ṣe ń bọ̀ láti UK, ibẹ̀ ló darí sí. Ta ló jẹ́ kí ọ̀rọ̀ dé Àbújá? Ta ló ń pariwo pé ọ̀rọ̀ yìí, àwọn ará Àbújá ló máa bá wa dá sí? Ta ló ń sọ pé ìgbà tó kọ lẹ́tà náà, tẹ́ ẹ̀ bá ṣe mistake, Jídé Babs, wọ́n sọ pé kó lọ mú evidence wá. Ṣé ẹ presidency wo ó kàn fẹ́ fi gba ó kàn fẹ́ ṣe pé kíní? The truth of the matter is that ẹni tó bá mọ̀ pa governance, you know how it works. And they need láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. When you work even in private institution, ẹ mọ bí